Ẹ mọ̀ ìgbà mi, ayé mi mọ̀ ti bàjẹ́ kẹ́. Àti sábà ti bà ayé mi jẹ́ kẹ́.
Kí ló ṣẹlẹ̀?
Ó ti fi tiẹ̀ kó bá mi.
Kí nìyẹn?
Mọ́tò tó gbé lọ ní sábà ló ti lock.
Ariwo yìí pọ̀, ó lock àbí mọ́tò accident?
Àti mọ́tò lock.
Ebe ordinary locking ni.
Ẹ máa gbọ́ tí ń sọ.
Aláàjì, ṣé ilẹ̀kùn mẹ́rin ló lock àbí boot?
Tó ti ẹ̀gbọ́n náà ni àní ẹ́ńjì gẹ́gẹ́ ti lock. Àbẹ́ àwọn gbọ́rọ̀ wẹ̀rẹ̀ jẹ́.
Ẹ ti ó náà kí fi wọ́n lẹ̀ àwọn
Fún mi kọ́kọ́ mọ́tò ẹ̀jẹ̀ sáré. Mọ́tò rẹ ni mo fẹ́ gbé lọ bá wọn.
Fẹ́ lọ bẹ̀.
Ẹ mo fẹ́ lọ bẹ̀ nìyẹn. Bá mi kọ́kọ́ mọ́tò sẹ́ẹ̀.
Ẹ ó léwu ni.
Dandan wo.
Pẹ̀lú action yìí, mọ́tò máa olórí burúkú ló lè gbé mọ́tò fún ẹ. Ẹ because bó ṣe wà, ó wà aggressive, ó wà rushly, ó wà temperamental, ó dẹ̀ tún wà accidentally.
Ẹ ṣé bẹ́ẹ̀ jìnnà ni?
Àbí gógó. Ibo tó tó kíní lọ́wọ́ ẹ bá mú kọ́ ẹ jẹ́ mi kún ọ lọ.
Irọ́.
Ọdẹ gbé mi lọ.
Ẹ mo lè gbé ẹ lọ.
Ọ̀yá, ọ̀yá, ọ̀yá.
Àwèrè ló lè fi kọ́kọ́rọ́ lé ẹ lọ́wọ́ báyìí. Pẹ̀lú bó ṣe wà.
Ẹ gbé báìkì lọ.
Kí n gbé báìkì lọ bẹ̀.
Ẹ jẹ́ ń gbé lọ.
Ọkọ̀ ojú omi làbá gbé lọ. Ó kí ló tí mo wọ́n jáde ní.